Hey baby, Legally, Mr.
08037.
Producer, turn my microphone on. I want drop something on the beat. Reclef D, JPZ, mo kú ẹ̀jẹ̀, JPZ, mo kú ẹ̀jẹ̀, JPZ, mo kú ẹ̀jẹ̀, tí bá jẹ́ obìnrin máa fún ẹ̀jẹ̀.
JP the production.
Aye, Legally, the golden son, in another one, lady. Legally wọlé débi trailer, adventure pẹ̀lú thriller, èmi spender, èmi bọ́là, mò ń jẹjẹ́ sí ti àmọ́gàn, research lójú mo jẹ sùn, mo gbé pàṣà sórí ẹ̀fẹ̀sọ̀, àwọn wèrè fẹjọ́ mi sùn, kí ló ṣe yàyọ́ yẹ lọ́sàn, àti bẹ́ẹ̀ jẹ́wẹ́ bọ̀dí, iṣẹ́ bẹ́ẹ̀ dé gógó sọ̀rí, yọ̀dí ká ti ṣan bọ̀dí, ẹ̀fún mi strong kí n mú bọ̀bí, Ọláìdé kò mọ́lẹ̀, Mr DJ má gbé wálẹ̀, má sáré pariwo bíi wúfà, àì kùkùmbà, àwáwà, ọ̀tá jàn, àwáwà, ọ̀tá jàn, àwáwà, ọ̀tá jàn, ọ̀tá jàn, àwáwà, mo ní àwa ń wẹ̀ ọ̀tá, àwa ń wẹ̀ ọ̀tá, àwa ń wẹ̀ ọ̀tá, ọ̀tá, àwa ń wẹ̀.
Italian Entertainment, we entertain you to the last minute.
Má ṣẹ́jú sẹ́rẹ̀ òwe ló mọ ibi tó ń lọ.
76585.
Má ṣẹ́jú sẹ́rẹ̀ òwe ló mọ ibi tó ń lọ. Má ṣẹ́jú sẹ́rẹ̀ òwe ló mọ ibi tó ń lọ. Má ṣẹ́jú sẹ́rẹ̀ òwe ló mọ ibi tó ń lọ. Ó yá gbà lọ́wọ́ ẹ̀ kò mọ́ lò, oríire kò fèrò. Èmi lẹ̀gbọ́n àwọn làbúrò, ṣọmọ pádùn nígbẹ̀yìn ewúro. Làwọn èèyàn kan àlẹ́ ẹlòmí, wọ́n ti fi jó ṣọ́kí gbọ́kọ ẹlòmí. Àṣẹ lọ́kọ̀ aṣọ múlẹ̀ kẹ́lí tí ń lọ ẹ̀dí mú. Kí ló dé tẹ́ ń ṣe gàn bí ọ̀bọ̀? Ẹ̀gbọ́n tẹ̀lé wúkú ìdí ọ̀bọ̀. Èmi ò ráyè gbẹ̀dí ẹ̀sìn, bẹ́ẹ̀ni ẹ̀dá mi lóògùn ló máa fọ́ lẹ́yìn. Ọ̀tá mi kan lu máa gùn, ó ní kí n fóun lómi mo kó lọ sí ikú wọn bí yẹ̀rẹ̀ kò lè mú kú pẹ̀. Ló bá dẹ̀ jakote máa bí yẹ̀ jẹ́. Àwọn kan wà wọn láìpín. Kisma ẹ̀sẹ̀ ládì mi, ṣé mo kí ẹ̀ṣà? Music èmi ò ní kọ́ṣà. Ẹni lówó ló lè rà. Fẹ́ gbówó wá máa tà. Ìgbẹ́ gburu, ìtọ̀ gburu ló lànà ọ̀tá àwa ìgbẹ́ gburu gburu. Àwa wà, ọ̀tá jàn. Àwa wà, ọ̀tá jàn. Àwa wà, ọ̀tá jàn. Ọ̀tá jàn, àwa wà. Mo ní àwa ń wẹ̀ ọ̀tá, àwa ń wẹ̀ ọ̀tá, àwa ń wẹ̀ ọ̀tá, ọ̀tá, àwa ń wẹ̀. No be juju, no be wayo. Àwọn oníbrókì
What's up, ladies and gentlemen? It's your boy Legally and another one, ladies. Yeah. Ọmọ ẹlẹ́ kí ló ṣẹlẹ̀? Ìdè ńlẹ̀ jẹ́ ká tẹ̀lẹ̀. Sẹ́kọ̀ òdì jẹ́ ká jẹ́bẹ̀. Mo ti gúnyán jẹ́ ká rún bẹ̀. Àkèrè ní kó má dùn bẹ̀. Tapá títọ̀ òun máa tẹ̀lẹ̀. Ẹ máa bọ̀, ẹ máa jẹlẹ̀. Ẹ máa fọwọ́ yín láyẹ̀pẹ̀. Ká máa jàdá sókèlè mẹ́wàá. Ibi pẹlẹbẹ ló máa wà. Mr. Amadi mi ò bẹ́jà. Èmi wọ́n máa kékeré wà. Àti kọ́ ti pẹ́ wọ̀ mọ̀ wá. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti ń wá wà. UK wọ Canada, Ọ̀kla wọ Atlanta. Ẹ̀dìdè lẹ́jẹ̀ ká jó ẹni lè jó tẹ́ bá darúgbó. Èmi lọ kó àjẹ́ ọkọ̀ tó ẹwà àwọn ìyàbọ̀ bọ̀ ṣe ń jó. I rep this man called that green. Rest in peace, Barack Green. After ilé ẹ̀ṣẹ̀ mi nígboro ayé wá ní ẹ̀ṣẹ̀ mi. Wọ́n gbá pẹ́lẹ́kẹ́ bá wọn sáré, wọ́n fọ́ lẹ́gbọ́n torí wọ́n kéré. Wọ́n gbẹ́kẹ̀ wá wọ́n ní ṣègede, wọ́n fapá gé, wọ́n ti fẹsẹ̀ gé, wọ́n lọ wọ́n bọ̀ bí àgbẹ̀lẹ̀ kan. Golden star, ó yá jẹ́ kọ́ mọ̀, wọ́n lọ kóra wọn jọ torí success mi, wọ́n bí ìyá ire ẹni tako èmi rà. Okay, alright. Àwọn ọmọ yẹn kéré sí nọ́mbà. Aye. Okay, alright. Àwọn ọmọ yìí kéré sí nọ́mbà. Aye. Yeah, make I tell you this is my life. Popping shopping, I'm riding high. Shopping London, shopping Dubai. When you see me, you just say hi. I be the man you go on here. Mo dàbí diamond ṣó ti yẹ. Mo gbẹ̀yìn wọlé oríṣi díẹ̀ díẹ̀. Owó mi ni ó yá san díẹ̀ díẹ̀. Lẹ̀kẹ̀ ń jábọ́ sun sókè. Ẹ má lọ fi skunk with cocaine. I don't take no be 2K. God don bless me, no be mistake. Jayé fọ́nrín jẹ́ lókà. Mo ń jayé orí mi, mi ò bọ̀dà. Àwọn ẹni mi jákọ́tà torí power bag kàtà sọ́kadà. Èèyàn bí Sanyẹ́rì lọ wà là, wíṣí lórí ẹ̀bọ̀rún làlà. Àná tí ló kù today, mo ti arrange ara mi sínú range. Àgàrà òyìnbó lọ́pẹ́ cake Mr. DJ fi sí replay. Ọ̀pọ̀ aṣọ ọ̀pí wòríwò, tẹ́bá lọ díẹ̀ mi ẹ máa ríran wò.
My country people, in case I never know this, my guy, nah, Legally, the king of rap, and I go dance, dance, dance away on our sorrow. Ewo, bomba.
Wọ́n gbá pẹ́lẹ́kẹ́ bá wọn sáré, wọ́n fọ́ lágbá torí wọ́n kéré, wọ́n gbẹ́kẹ̀ wá wọ́n ní ṣe dédé, wọ́n fapá gé, wọ́n ti fẹsẹ̀ gé, wọ́n.
Thank you for watching this video and please, please Subscribe to Channel TV for more interesting video.
Ẹ jọ̀ọ́.
We are Damn Express. We rock.
Charlie TV.